Di èní yìí ká tó fẹ́ ṣe ètò yìí ni wípé lẹ́yìn ìgbà tí mo ránṣẹ́ sí Prophet Ṣẹ́gun Adébáyọ̀, torí àwọn fúnra wọn náà ti ṣe fídíò kan rí, tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá bá pàdé nínú eléyìí tí wọ́n ti ń sọ wípé arákùnrin kan tó ń jẹ́ Rótìmí, iṣẹ́ takuntakun ló ń ṣe, kinní kan kinní kan, wípé ṣùgbọ́n kán bá wọn sọ fún mi pé kí n má bu ẹnu àtẹ́ lu bàbá Ayọ̀ Babalọ́lá, Ọlọ́run representative Ọlọ́run 1930 tí ò bá ìgbà Ọlọ́run 2025 mú mọ́. Kí n dẹ̀ mọ́ bu ẹnu àtẹ́ lu bàbá Mósè Orímọládé, àwọn títí ìpínlẹ̀ tí Jésù fi lélẹ̀ léyìí, tàbí irú àwọn bàbá Ọ̀ṣọ́fà. Ṣùgbọ́n nínú fọ́nrán náà ti ń sọ wípé káwọn èèyàn bá wọn get nọ́mbà mi. Inú mi dẹ̀ dùn pé ọ̀rọ̀ yìí ló bí n tí arábìnrin kan fi wá bá mi wípé, "Mr. Rotimi, don't get it twisted. Even though this man might be acting as though he is not one of these people you are exposing, òun ní personal encounter pẹ̀lú wọn." Ní tí mo ti ṣe fídíò lé lórí, tẹ́ bá rántí, a ti ṣe live video lé lórí tí arábìnrin yìí bá wọ́n link ẹ̀ mọ́ ministry Prophet Ṣẹ́gun Adébáyọ̀ tọ̀. Ó dẹ̀ débẹ̀, kàkà tí gẹ́gẹ́ bí Elisha, story Elisha, ìránṣẹ́ Ọlọ́run báyìí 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 ṣe ni bàbá Prophet Ṣẹ́gun Adébáyọ̀ direct arábìnrin sí another woman tán ló wà ní Yànà Pàjà, tẹ́ bá rántí. Arábìnrin dẹ̀ fún mi ní àwọn nǹkan tó fún mi níjọ́ náà lọ́hùn, tó sọ̀rọ̀ pé owó lòun lọ san bẹ́ẹ̀, ewé àtegbò náà jálè òun lọ́wọ́. And now at this current time, ẹ̀yin ọ̀jẹ̀ wẹ́wẹ́ pásítọ̀ tàbẹ́yìn tẹ́ ẹ pera yín ní àkùkọ gàgàrà, yálà òun jẹ́ kí kékeré kọ ni tàbí òun pa kékeré jẹ, it is not even my business today, but it is now so evident that all your actions, which have been speaking louder than your voices, everything is pointing to the fact that orúkọ Jésù ò ṣiṣẹ́ bẹ́ẹ̀ ṣe ló ń ṣiṣẹ́. Ẹ wò lẹ́ni, ó lè le díẹ̀, so ẹ jẹ́ kí n bẹ̀ wá wípé ẹ jẹ́ ká behave. If you don't like what I've been doing and what I'm going to do today, I am pleading now to your conscience, please don't even join us at all, torí bí mo ṣe wà, mò ń para gidi lọ́wọ́. Ìdí tí mo dẹ̀ ṣe ń para kì í ṣe wípé bóyá mi ní understanding wípé èèyàn ò lè rìn kó rí má mì, ṣùgbọ́n ibi tó rí ẹ bá ti mì, táwọn kan dẹ̀ dìde wípé ibi tó rí ẹ mì sí yìí, jọ lọ ṣe àtúnṣe, tó dẹ̀ wá fi wípé ìwọ kan ga ju nǹkan kan lọ, pé kò sẹ́ni tó lè bá ẹ sọ̀, máa sọ fún ẹ wípé wò ó, kó jẹ́ bàbá tó bí mi lọ́mọ tó bá sì wà láyé, tó gbèrú iṣẹ́ tẹ́ gbé dání lọ́wọ́, tó bá hùwà burúkú, èmi Rótìmí yóò sọ fún un. Ṣùgbọ́n torí pé kó tó jáde láyé, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó mọ̀ mí, torí ẹ̀ lóye pé ibi tí mo dàgbà sí mi ì fi pamọ́. Ẹ̀yin lẹ̀ ní history lóye pé all of a sudden ẹ kàn dìde, ẹ kàn dàgbà. Èmi yìí ní history, mo mọ bí àwọn èèyàn mọ bí tí mo dàgbà sí. Aṣàjẹmọ́sẹ́lẹ̀ mi láti lẹ̀. Bàbá tó bí mi lọ́mọ mọ̀ kó tó wọlé, á ní ọmọ ilé òun ló mú spirit àwọn, ló mú spirit family àwọn daddy àwọn. N máa sọ fún ẹ wholeheartedly ni, tó bá wá wùn ẹ lọ ṣàtúnṣe, tó bá wùn ẹ má ṣàtúnṣe. So lẹ́ni, what am I saying? The lady told me all of the things she told me, which is a confirmation that the name of Jesus cannot do jack. Fensic alábùkún, ewétegbò tá à ń jẹ lọ́bẹ̀, they are more functional than the name of Jesus, because that is what all of you pastors have proven to us. However, the name of Jesus is potent in one thing. And what is that thing you are going to be asking? That name of Jesus is good at threatening people. It is good to be used to threaten people, to tell people that tí wọ́n bá porúkọ Jésù níbi tó ṣe pé tí wọ́n ṣe pé wọ́n máa ya wèrè ni, wọ́n máa kú ni. And I know many of you tó jẹ́ pé lẹ́nìí, I am still saying it today confirmatorily. If you wake up tomorrow morning tó wá rí "Rest in peace, Awíkókó just died" or "Rotimi Daniels just died", the first thing that will come to your mind is, "Ah, Nígbà tí ò ní yé dárúkọ àwọn bàbá Adébóyè o, nígbà tí ò ní olórí burúkú yóò ní rántí pé ìkan lára àwọn jí oyin gbọmọgbìn. The same person that I am older than. That's the only thing the name of Jesus is good at. Láti threaten àwọn èèyàn ọ̀ pé kẹ́ ẹ máa dúró de ìṣubú anybody tó bá ti pe àwọn ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ fẹ́ràn. And I must make that correction today. If you are a Winners member, you support me when I'm calling Adeboye, but you would go against me when I mention Oyedepo. Ayé ẹ̀ ò ní dáa. If I mention Oyedepo and you win MFM members or Redeem members support me, then when I now mention Adeboye, you go against me. Ayé yín máa bàjẹ́ ni, torí wípé ẹ̀fẹ́ òótọ́, àìfọ́ òótọ́ yẹn dẹ̀ lélẹ̀, á máa ba ayé yín jẹ́ tọmọtọmọ ni. When I mention Olukoya, Winners and Redeem members will be supporting me. Right? Then immediately I mention their pastors, they say, "Don't go there." Mo mọ iye message lẹ́nu ìgbà tí mo gbé dìde pé mo fẹ́ ṣe fídíò lórí Prophet Ṣẹ́gun Adébáyọ̀. Mo mọ iye èèyàn tó ti message mi. You can imagine somebody telling me pé he is a man of God, that I should please let God judge the big men of God. Kò ní dá fún big men of God, kò ní dá fún wèrè tó pè wọ́n tó ní kán mọ̀ wá bayé jẹ́, kán mọ̀ bọ̀rún jẹ́ yìí. Ayé gbogbo yín máa bàjẹ́ ní tọmọtọmọ. Mo dẹ̀ tún wọ́n béèrè lọ́wọ́ àṣèré, do you know who you are chatting with? That I should leave big men of God. Àbáyé yín fẹ́ bàjẹ́ mọ́, ó fẹ́ bàjẹ́ mọ́ tilẹ̀ ni. Big man of God. Ẹni tọ́lọ́run ò lè mú ṣó tí ì dá ni. Njọ́ tí n bá bẹ̀rẹ̀ sí ní gbé èèyàn sí orí Elédùmarè, kọ́lọ̀ ń fa okùn ẹ̀mí mi já. I will call a spade a spade. And I think it is high time for so many of you that you think you truly love that Jesus. We need your actions more than your words. Ẹ̀yin olòṣó lórí burúkú yìí. Ẹ máa wá ta kété sẹ́yìn pé Jésù, Jésù o, Rótìmí má dárúkọ Jésù mọ́. Why can't you join the forces that are exposing those that are damaging the name of Jesus? Èmi ilẹ̀ máa wá threatening nínú inbox mi. Yet what you are supposed to be doing is what I am doing. You love Jesus, but not to the extent that you can lay down your life for that name of Jesus. Torí pé àwọn bàbá yín nínú Olúwa, evidently wọn ò lo orúkọ Jésù, agbára yẹn náà lò. Yet you use that name of Jesus every day, only when it comes to your need and your unsatisfiable appetite for worldly things. Where is the name of Jesus that can shame the devil, that can make all these men, that can expose them with their jujus? They damaging the name of Jesus. You are quiet. You cannot say anything. But when some of us are talking, you think you have the moral standard to come and tell us that we shouldn't mention the name of Jesus. Ẹ wá là ń wọ́ Jésù nílẹ̀. Worse still, téèyàn bá ń borúkọ bàbá tiyín jẹ́, you can decide to keep quiet now. But téèyàn bá ń borúkọ bàbá tèmi jẹ́, èmi á dìde ni. But you dare not damage the name of my father's household. O ò lè borúkọ Ògúndélé jẹ́ǹsì yìí kí n máa wòran náà. Ẹ wá gbé Jésù yẹn sórí only when it comes to material things. That is when Jesus is potent in your lives. But where are the people? Where is the generation of Christians, young Christians, youth, young adults that will stand up and say, "Enough is enough for Ifeanyi Babai. You have damaged the name of Jesus thus far. Enough is enough." Ẹ̀yin olòṣó lórí burúkú in millions, ẹ̀ ń ṣọ́ọ̀ṣì bí ẹran aṣẹ́wó láwọn camp tán tí wọ́n ti ń forúkọ Jésù bá yé yín jẹ́. Àwọn bọ́ Jésù yẹn lójú sìn, ara wa ń ta yín. Àgbà kẹ̀m̀bẹ̀tẹ̀ ní Jésù yẹn wọ̀ lọ síbi ìjà. Ìhòòhò ní Jésù yìí wà tó sá pamọ́ sí torí kò lè jáde lọ síbi ìjà yẹn mọ́. Because why would such Jesus open his eyes and allow this wickedness being perpetrated in his name? Nobody is asking that question. Jesus, why are you keeping quiet for so long? Until when so many lives are damaged the more before you speak, before you test àwọn people lójú. What am I saying today?
With all due respect, inú mi dùn pé so many of you have already noticed that I will first go and meet such man of God. Mo láwọn cases tán gbé wá fún mi, even àsàtànà tó ní ṣe pẹ̀lú bàbá Ezekiah, ẹni yẹn ló ní ṣe pẹ̀lú bàbá Ezekiah. Mo ní, "Okay, kí ló rí bàbá Ezekiah ṣe? You must give me evidences, you must." Nígbà tó máa sọ gbogbo story tó máa sọ sílẹ̀ tán, kíní yóò ní ṣe pẹ̀lú bàbá Ezekiah. Now, don't bring these people to me when you just want to get my attention. Gbogbo story tó sọ sílẹ̀, in what way ló fi kan bàbá Ezekiah? Because mi ìdúró sí di rọ́. I have defended pastors, I have blessed pastors before because I saw something in common, which is the truth, which is humanity. And all of the stories tó sọ sílẹ̀ ẹ̀, torí pé òun lọ sórí òkè lẹ́kìtì tó ní ṣe pẹ̀lú bàbá Ezekiah, nǹkan tó ló ń ṣẹlẹ̀ sí ẹ̀ yìí, kí ni contribution bàbá Ezekiah ń bẹ̀? Nothing. Please, I don't want this kind of madness. Don't say because it is how do I explain this? Ọ̀tọ̀ ni pásítọ̀ tó ṣẹ́ ẹ́, spiritual issue dẹ̀ ni. Èmi ò dẹ̀ ní any spiritualist kankan, mo dá dúró ni. Ó dẹ̀ wá rárọ̀ yẹn, rárọ̀ yẹn, rárọ̀ yẹn. Ok, fún mi ní evidence tó jẹ́ bàbá Ezekiah, fẹjọ́ sílẹ̀. Kò ní tó ní ṣe pẹ̀lú bàbá Ezekiah. So in the long run, I get Prophet Ṣẹ́gun Adébáyọ̀ ultimatum: ẹ máa dá owó ẹ̀ padà ní, torí this lady ṣì ń jẹ twin brother ẹ̀ lówó yẹn. Ó yá owó yẹn fi san owó yẹn ni. Ẹ fẹ́ ra Bible méje, aago méje, aago ẹ kínní méje sórí òkè méje. If Jesus will need such before he answers prayers, then he's a useless God, he's a useless Jesus. That Jesus should be run away from. Maybe my video today will sensitize you younger pastors who truly love that Jesus. But as far as this hour is concerned, that Jesus is useless. At the mention of the name of Jesus, every knee must bow, every tongue shall confess. Yet, Jésù lẹ́nu, ìfúnpá lọ́wọ́, ìbàdí, ìgbàdí, gbogbo òrùka oríṣiríṣi. The name of Jesus they mention cannot even expose them on those altars. Ẹ já mi tí n bá parọ́ náà. This is the time you pastors should, even if you carry the truth, this is the time you should cover your faces in shame that you are all useless set of people waiting for opportunity to blow like your babas in the Lord. Where is the truth in Christianity? Where is the generation of people that will stand up like Stephen? Where is the generation of people that will stand before David like Nathan did and say, "Ìwọ lẹni náà"? Where are you people? Mo wá yín, mi rí yín. Because none of you has the truth in you. Allegedly, ẹni tó jẹ́ agbódegbà, ẹni tó jẹ́ bàbá àṣàlẹ̀ fún Olúalọ́, ṣé bí wọ́n mọ tásílẹ̀dì sí mi nípa ẹ̀ náà? Ṣé wọn lọ sí CAC kínní tí wọ́n pè wọ́n lẹ́jọ́ ni, tí wọ́n jẹ́ kárákùnrin yẹn sọ̀rọ̀? Because arákùnrin yẹn ní evidences lọ́wọ́. Ìdọ̀tí tẹ́ wá gbá sábẹ́ Jésù yẹn, a máa tú jáde, a máa tú Jésù yẹn fún rẹ̀ bí mọ́tò tán fẹ́ tà ní sọ pàtì, wọ́n ó tú yín wẹ́wẹ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ̀yin mọ̀ Jésù lẹ́ máa máa dúnkokò mọ́ mi. I am saying all of these things for everyone who likes his life, who loves his or her life, to run away from what they call body of Christ in Nigeria. I know what I'm talking about. How can you collect 1,950,000 naira from somebody who is already having problems? Ibẹ̀ fẹ́ ra go sí church, mo tún wá send teller yẹn sí yín pé bàbá Ṣẹ́gun Adébáyọ̀, ẹ jẹ́ bá mi dá owó ìpadà fẹ́ni yìí, ẹ fi mí gún lágídí. Orí yín ti gbálẹ̀, orí yín ti burú. Ẹ̀yin olòṣì, ẹ̀yin àgbà òṣì, àgbà rádaràda yìí. Gbogbo àwọn story tẹ́ ń sọ nígbà tàṣàbẹ̀ ń gbé yín káàkiri, ẹ wà nínú igbó, ẹ ń jẹ́ ìbẹ́pẹ dúdú, ẹ ń ṣe prayer. Níbo làwọn ẹgbẹ́ yín wà nígbà yẹn? Ẹ̀yin olórí burúkú máa wá sọ pé níbo la wà nígbà táwọn bàbá ń jìyà. Jìyà fún ta ni? Lẹ́yìn ìgbà tí Jésù sọ pé gbogbo ohun tóun wá fún òun ti ṣe tán, ẹ̀yin wá lẹ́ ń jìyà. Ẹ̀ ń jìyà fún ta ni? Ẹ̀ ń jìyà pé ká lè dé position tẹ́ máa dé, tẹ́ máa bá Oríṣiríṣi obìnrin sùn, ẹ̀yin olòṣì olórí burúkú yìí. Tẹ́ ẹ bá tiẹ̀ jù wá lọ, ṣé ẹ ju Ọlọ́run lọ ni? Ṣé ẹ ju Ọlọ́run lọ ni? Mo wá fún yín ní time pé bẹ́ẹ̀ ṣe ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ṣe dúnkokò nínú chọ́ọ̀chì yín, tẹ́ ẹ wọ aṣọ blue, aṣọ blue lẹ́wọ̀. Ẹni pé àwọn kan sọ pé kẹ́ ẹ fi ìpè yín, kẹ́ ẹ fi pa àwọn tó ń sọ̀rọ̀ yín lórí social media. Mo wá mọ̀ọ́mọ̀ fún yín time kó má dàgbà tó yẹ pé mo rush wá ṣe fídíò yín. Mo máa sùn, mo máa ń jí kẹ́ mo ń retí ikú látọwọ́ yín ni. Ẹni fẹ́ kú pàdé ẹni máa pa lọ́rẹ̀ mi àti gbogbo yín, wípé àwọn ọmọ Nàìjíríà ò ní bọ́ lọ́wọ́ yín. Ẹ mọ̀ fún ẹ mọ̀ nìṣó. Olórí burúkú yẹn wà nínú church, ẹ máa dúnkokò, ẹ gbé ìpè dà. Kò ní dá fún ìpè yín, kò ní yẹ ẹni tó pè yín, kò ní dá fún gbogbo àwọn tó dòròró lé yín lórí. Ẹ jọ máa ṣe òfò papọ̀ ni. What is the usefulness of your ìpè tí Nàìjíríà rí bó ṣe rí yìí? That is why I said in the beginning, if what we are doing on my platform is not what is good for you, you can exit. Torí lẹ́ni mi wojú Uche rárá, mi dẹ̀ ní wojú Uche. As far as this truth is concerned, as far as this liberation is concerned, wọ́n ní Bible sọ pé a thief comes to steal, to kill and to destroy. In what way lẹ fi yàtọ̀ sí olè tán ló ń bọ̀ yìí? Olè ní gbogbo yín náà, látòrí bàbá Adébóyè, olè, olè alọ́nilọ́wọ́gbà tó ń lo Bíbélì fi ṣiṣẹ́ ibi ní gbogbo yín. Gbogbo àwọn tẹ́ẹ̀dẹ̀ ti fi àwọn evil teachings yín fi rán lọ sọ́run alákejì, ẹ̀jẹ̀ wọn wà lórí gbogbo yín. Elédùmarè ó mọ béèrè ẹ̀jẹ̀ wọn lọ́wọ́ yín ní gbogbo ẹ̀yin olórí burúkú yìí. Ṣàparò kan ga jù kan lọ ní àfi tó bá gun orí ebè. Ẹ wá fáwọn èèyàn ní teachings wípé they dare not talk to God directly. Kò ní yẹ yín, kò ní yẹ ìrandíran yín. Wọ́n mọ̀ gbọ́ orúkọ yín lẹ́yìn ìwọ́ ọ̀la. Àwọn èèyàn ò ní fẹ́ ní nǹkan ṣe pẹ̀lú yín, pẹ̀lú àwọn ọmọ tẹ́ bá fi sílẹ̀. Ẹ̀yin olòṣì aláyébàjẹ́ yìí. How could you have promoted a doctrine that you people are closer to God? My father says, my father says. Gbogbo ìbòjú tẹ́ fi bu àwọn èèyàn lójú láti wákàtí ilé Elédùmarè ń ká kúrò. Iye àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣí. Iye wọn máa bẹ̀rẹ̀ sí ní ṣí lógún lógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n, lọ́gọ́rùn ọgọ́rùn, lẹ́gbẹ̀gbẹ̀rún. To see, to truly see who you people are. You wicked souls. Ẹ ń fi èmi gún lágídí. Ẹ lọ béèrè lọ́wọ́ Olúalọ́. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó ti káwọ́ sókè ìgbà tí mo lọ bá wọn. Ṣàgbọ́rọ̀ yẹn síta ni? Wọ́n dẹ̀ ṣèlérí páwọn ò tún ní ṣe bẹ́ẹ̀ mọ́. Who are you? Who are you, Ṣẹ́gun Adébáyọ̀? Lórí àwọn ọmọ ẹ ló ti lè gàba náà, torí wọn ló bí wọn. Except tó bá ti ju 18 lọ, tó lè take decision on his or her own. When it comes to Rotimi Daniels, you are just a human being. You are just a human being. Kí ló ń jó gbogbo yín lọ́wọ́ tẹ̀ fi jó lẹ́nà? What exactly is wrong with all of you? Irú ìdílé olórí burúkú wo lẹ ti jáde? Irú ìdílé wo lẹ ti jáde? Ẹ jẹ́ bá mi ṣe ẹ bá mi power tap, power tap yìí kéré kán má lọ flag mi. Mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní ju àwọn voice note kọ̀ọ̀kan síta. Mi ní play ẹ̀tàn lẹ́ni àtúnpadà wá lọ́la. Ọ̀la yẹn tí mo máa fi ṣíde níbi tá a bá ọ̀rọ̀ Adron dé, Adron Homes and Property. A máa ṣe fídíò lórí ẹ̀ lọ́la. Ó máa jẹ́ 4 p.m. Nigerian time kí n tó ju the rest of this live video videos mo fẹ́ bẹ̀rẹ̀ lẹ́ni. There is no going back. Mo dẹ̀ máa pàkíyèsí Governor Ṣèyí Mákindé, màá máa pe àkíyèsí bàbá mi Olúbàdàn again lọ́la yẹn, màá máa pe àkíyèsí wọn sí i. Ẹyẹlé ló ń bá gbogbo yín fẹsẹ̀ tọ̀ tẹ́lẹ̀, adìẹ ti kẹsẹ̀ bọ́ báyìí, ewúrẹ́ gan ti gbẹ́nu sí i. You are promoting Jesus tó jálàánú. Then how are your actions supporting this statement? How?
Mo mọ̀ pé àwọn èèyàn lọ sí church mọ́ bíi ti tẹ́lẹ̀, ṣùgbọ́n ìtẹ́ ẹ̀sìn gbèmí ẹ máa pọ̀ sẹ́ẹ̀. It is that time you close down all those theological schools tẹ́ ẹ ṣí sílẹ̀. Ó better kẹ́ lọ ti pa. Ó better kẹ́ tètè lọ ti gbogbo ẹ̀yin denominations pátá, ẹ lọ ti pa, because it won't be business as usual kí gbogbo ẹ̀yin younger boys, younger girls tẹ́ lọ theological school máa gbọ́, there is no way forward for you, torí wípé àwọn bàbá tó ṣí gbogbo schools yìí sílẹ̀, wọ́n ti ṣe débi wípé táwọn èèyàn bá gbórúkọ Jésù lẹ́nu yàn, pastor or pastor Mrs, wọ́n mọ̀ lẹ́yìn lókùúta pa ni. Ṣé ẹ tètè lọ wáṣẹ́ mi ṣe instead of theological schools? Ẹ lọ wá iṣẹ́ ṣe. À ń sọ ń sìn kọ́mọ́dé pa àmọ́ gbégbá social media, bá wa dáwó fẹ́ ni.
Kò lè wá bẹ̀ yẹn wá mọ́ sìn. Daddy, mo sọ fún yín sìn, láti 3 months ń sìn, owó oúnjẹ ọmọ yẹn kò send ẹ̀ mọ́, school fees ẹ̀ kò send ẹ̀. Ó ní pé ẹ̀ lè gbé oúnjẹ ẹ̀ kan lọ, pé kò lè sí kan tó máa ṣẹlẹ̀.
Ok, kò sí wàhálà. Ẹ á wá mọ̀ bóyá a lè ṣe nǹkan tàbí a lè ṣe nǹkan. Ẹ̀yìn ẹ̀dá yòókù dání.
So tẹ bá rí pé àtijọ́ mo ní sọ́pọ̀ yín, mo send first note sí láti jọ́, mo rí pé ẹ busy.
Bẹ́ẹ̀ni.
So àtìgbà yẹn ṣe máa tí mo máa ń gba owó yẹn through ẹ̀, bàbá yẹn ní pé ó tẹ̀ ti sú òun, pé ó tún bá òun jà lórí ẹ̀ ń sìn ni, pé ó sọ pé bóyá ó sọ pé ó ní ọmọ òun kọ́ ló lọ́mọ àbí kankan, ó sà ń sọ rádaràda lẹ́nu. Bàbá yẹn ní pé bóyá ká lọ sí DNA test, mo ló yá.
Ṣe mọ̀ pé àwọn èèyàn ò dáwó mọ́ bíi títí tẹ́lẹ̀? Àwọn èèyàn ti kúrò, àwọn èèyàn ò dáwó mọ́, kò dẹ̀ fẹ́ ṣiṣẹ́.
Ṣèbó ti ṣèbó ti Ó ti open pure water company tó ń tà ń sìn, ṣé kò rówó mú pure water company tó ń tà ní?
Gbogbo pure water ibi ṣe ẹ lè bá mi get details ibi tí pure water company yẹn wà? Ṣe lè ṣèrànlọ́wọ́?
Mo rí tó post ẹ̀ lọ́jọ́ tó open ẹ̀ ní orí Facebook lórí lórí kíní.
Ẹ bá mi ṣiṣẹ́, ẹ bá mi ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ má jà sọ̀rọ̀ jù lórí afẹ́fẹ́, ẹ já ṣiṣẹ́ lórí ẹ̀, ibẹ̀ náà ti máa lọ bá a.
Ok.
All right, yeah. Gbogbo àwọn táwọn wòlíì yìí ń kó jẹ káàkiri nìyẹn. One, two, three, four, five, six, seven.
Ń ṣe lọ gbogbo ibi sí ọ̀dọ̀ wa lénìí ni. Mo ṣẹ̀ṣẹ̀ lọ tóun rí rè pé ọkọ mi rẹ̀.
I like kò lè máa toy pẹ̀lú emotions everybody just scot free like that. It's not possible. You don't do things that way. Eh? And you swear down to me that you have changed. Pé láti ìgbà tí o ti meet yín, o ti change gbogbo wà yẹn.
Ṣẹ́gun ò change o. Ṣẹ́gun ò change o.
Olóyè kì í yẹra fún time yẹn tí mo fi kúrò. Àjà àná èmi kàn mo máa wà tó máa ní kí n wá àná mo nínú pé mi ò lága àwọn ọkọ tẹ́ ń ṣe. Mo sọ fún yín náà, ẹ lè máa mi ò lè máa wà yín ká máa sọ pé prophet ní real prophet, ká máa ṣe àwọn nǹkan báyìí pé mi, I don't like it.
Ah. Olórí burúkú ni prophet, kì í ṣe prophet o. Ah, no, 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 no. Kì í ṣe prophet.
Wọ́n ti slide.
Kì í ṣe prophet, ó ti yà tipẹ́tipẹ́. Débi pé tí n bá lọ pray níbì kan, wá ní pé ta ni eléyìí prophet, pé pàgùn lélẹ̀ eléyìí lólóògùn gidi lélẹ́yìí. Mi ì dẹ̀ wá ká ògùn mọ́ lórí, mi ì mọ bó ṣe ń ṣe. Joshua smart.
Ah, ó máa jẹ gbà ẹ̀. No, ó máa jẹ gbà ẹ̀. Ó ti ń ṣe tipẹ́. Ó máa jẹ gbà ẹ̀. Wàá post ẹ̀ on church yẹn one of these days. Ó máa jẹ gbà ẹ̀. You know be on Sunday. Plan myself. Jẹ́ kí ara mi yá dáadáa. Ó máa jẹ gbà ẹ̀. Ó máa jẹ gbà ẹ̀. Mi ò mọ anything.
Èmi ò mọ̀ pé ẹ̀ mọ̀ o, mo rò pé bóyá tó fẹ́ fi mí ṣe yẹ̀yẹ́ ni ò jẹ́ kí ilẹ̀ fi ń béèrè, torí ìgbà tí mo rí pé ó fi mí síbẹ̀ yẹn, mo dẹ̀ rí pé ó ń ju àwọn àrò tí ò dá nínú ilé yẹn, ohun nǹkan tí ò dá, tí ò dá, mi ò wá nílé sùn. Meanwhile, mo ń pray, mi ò ní rí nǹkan kan, gbogbo nǹkan dàrú, gbogbo nǹkan dàrú mọ́ ọ̀tá mi lọ́wọ́. Ah, no, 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 no. Gbogbo nǹkan dàrú mọ́ ọ̀tá mi lọ́wọ́ ni mo wá kúrò nílé yẹn ní November. Bàbá John wá lórí láyà, bàbá John lórí láyà, ó wá kó lọ sílé yẹn ní December. Bàbá John.
Ilé ibẹ̀.
Ọlọ́run ọba ń gbọ́, mo dẹ̀ mọ̀ pé yàyà ló máa wá lọ síbẹ̀ nsìn.
Buff boys, thank you.
Bàbá John kó Ibẹ̀ ni bàbá John gbé ń sin.
Ilé ibẹ̀.
Olórí burúkú ni bàbá John tẹ́ ń wo yẹn náà.
Ṣé ta ló wá máa sanwó rent?
Joshua náà la máa san.
Buff Boys, thank you. Yeah, I noticed.
Bàbá John gan wọn ò lè bá sọ̀rọ̀ because àwọn kẹ̀ àwọn bá àwọn tẹ̀lẹ̀gbọ́n o, wọn ò lè bá sọ̀rọ̀. Wọn ò lẹ́nu láti bá sọ̀rọ̀.
Mi ò wá mọ bí DSS yẹn tó jẹ́ DSS yẹn bí ò ṣe mọ̀ pẹ́gbọ́n òun ń ṣèranù, kò yé mi. Ìyẹn ò dẹ̀.
Ìyẹn gan náà mi ò mọ̀, but ah, ìyẹn lè mọ̀ náà, kí ló fẹ́ ṣe? Ìyẹn lè mọ̀, but kí ló fẹ́ ṣe?
Wọn à dẹ̀ bá wí ó kíní yẹn, ó máa bá iṣẹ́ ìránṣẹ́ jẹ́. Ká lèmi ti tètè mọ̀ ni. Èmi ò mọ̀. Máa help ẹ̀ láti má jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́.
Màá dánu dúró ń bíbà iná. Màá tún ní sùúrù pé wọ́n á san owó yẹn, wọ́n á dẹ̀ ṣèlérí wípé gbogbo ohun táwọn ti ṣe yìí o, àfìsẹ́yìn tẹ̀gùn fi sọ ni pé irú ò tún ní ṣòro mọ́ lọ́wọ́ àwọn. Tí wọ́n bá tún wá san owó ẹni yẹn, ó ní onírọ́ ló máa ń lẹ́lẹ̀. Ẹ wò, ẹran mò ń fọwọ́ gbà kí ìṣègùn ó pọ̀ lẹ́bi yẹ̀pẹ̀. Kí ni mo sọ? Ó pọ̀ lẹ́bi yẹ̀pẹ̀. Mí ní this is just one third of the allegations. That's the word I will use, torí àsín bẹ́ẹ̀ wọ́n sọ ni. This is just one third. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń lọ sí church káàkiri, kí ló kù tá tó fẹ́ ṣe fún? Yes, ẹ̀yin obìnrin kan wà tó jẹ́ pé bóyá torí pé ẹ̀rọ owó ọ̀fẹ́ gbà lọ́wọ́ pastor and everything lẹ́sẹ̀ sọ pé ẹ̀yin tẹ́jọ́ lórin, wọ́n ti sọ ẹ̀yin náà dọ̀lẹ. Gbogbo yín fẹ́ di Tọ́pẹ́ Àlàbí, ẹ fẹ́ di kinní kan, ẹ fẹ́ di kinní kan, ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀. Una market don burst, torí business partners lẹ́yìn àtàwọn pásítọ̀ olórí burúkú yìí. Business partners nìyí, accomplices, and we are saying enough is enough. Bẹ́ẹ̀ni, ẹ lọ lo brain yín láti lè compose orin tó jẹ́ wípé in the next 10, 20, 30 years, táwọn èèyàn bá sì ń gbọ́ ni ó sì mọ wà relevant. Bẹ́ẹ̀ ni, kì í ṣe àwọn orin wèrè tẹ́ ń kọ káàkiri lè tẹ́ ń promote ń tẹ́ mọ̀. The more people we have in this business, the more people we know that are now with their IQs in Nigeria. Bẹ́ẹ̀ ni, mi ń ṣeré o. This is, ẹ wo, òun ló pọ̀ lẹ́yìn gbọ́n máa dánu dúró ń bíbà iná. However, mi mọ̀ bóyá kí n kọ́kọ́ gbé wa wọlé kí n tó round up, torí mi ìfẹ́ pẹ́lẹ́ ní àti lo 70 something minutes. Peace God, Goddess, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè. Peace Goddess.
Hello sir, ẹ kalẹ́ sir.
Ẹ mọ̀ kálẹ̀, ìyá mi, báwo lọ́dọ̀ yín?
Kú iṣẹ́, ẹ kú gbogbo ìgbà wa.
Ẹ wò ó lágbára.
Adẹ́dàá yóò máa ní o.
Àmín.
Ipa ayé ò ní ká yín, kò ní ká ọmọ, kò ní ká ìkankan nínú gbogbo tẹ́ni tó mí àti tí ò mí.
Àṣẹ. Àṣẹ Èdùmàrè.
In fact, I was so perplexed with all these atrocities táwọn people yẹn ń commit. Ó gbẹnu tán.
Ó gbẹnu tán, bẹ́ẹ̀ ni.
In fact, ó wà disheartening pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀, wọ́n á dẹ̀ tún máa claim, wọ́n á tún máa fi Jésù yẹn búra lórí pẹpẹ.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ah, ah, ó bà mí lọ́kàn jẹ́ gan o. Ó bà mí lọ́kàn jẹ́. Ìwọ èyí tí mo ti ń gbé, àwọn tí mo ti ń gbọ́ tẹ́lẹ̀ bí àmì ìfún fi taratara gbọ́, but this one, nínú òun nìkan, bí ọkùnrin bí obìnrin bíi mẹ́rin àbí mélòó náà tó bá yà sógun lórí kíni? Ṣé torí agbára àbí torí Wọ́n wá kiri tó máa padà fi sílẹ̀?
Kò tiẹ̀ yé wa.
Ah, ọ̀gá.
Ó lágbára.
But sir, there's something that is still bothering me about this Christianity of it.
Bẹ́ẹ̀ ni.
Tí mo fẹ́ béèrè. Ẹ jọ̀ọ́, ẹ là mí lóye. Is it that that Bible that we are reading, is it ṣé something láti follow ni? Àbí kéèyàn fẹ́ kan gbọ́kàn ìsọdún Olódùmarè pé Olódùmarè tó dá mi yìí o, òun náà ni mo mọ̀ o, àbí ká ṣe máa follow àwọn ọ̀rọ̀ tó wà nínú ìwé yẹn?
Inú mi dùn fún question tẹ́ ẹ béèrè. Ẹ jẹ́ kí n sáré down. As much as I am bold to tell you today pé n tí wọ́n ń pè ní Christianity yìí or Bible tí wọ́n fi gbé kalẹ̀, irọ́ tó tó láyé yìí ò sí. However, àwọn nǹkan kan wà ń bẹ̀, bóyá bíi 3-4%. Ẹ jẹ́ bá wa mute, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ̀yin náà rí pé ó ń pariwo, ẹ bá wa mute. However, a few percentage, a very low percentage of n tí wọ́n kọ síbẹ̀, ó jẹ́ àwọn nǹkan tó jẹ́ wípé àwọn tó gbé wá gan fúnra wọn ò ní, tí wọ́n bá lọ́wọ́ àwọn bàbá wa. Ara ẹ̀ ní àwọn nípa ìwà ìrẹ̀lẹ̀ kọ̀ọ̀kan tọkọ dáṣà náà pa people, dáṣà náà kí dáṣà náà ṣe kinní kan. Kí wọ́n tó gbé ẹ̀sìn wá fún wa, làwọn baba ńlá wa ti mọ̀ wípé láti bá yàwó ń yàwó sùn kò dáa. Wọ́n mọ̀, in fact, nínú culture àwọn ògbóni, ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ lọ béèrè dáadáa. Nínú culture ògbóni confrata tí wọ́n tó jẹ́ ìjìnlẹ̀ tìgbà yẹn, níbi tí ìyàwó tí n bá jẹ́ member sìn, ibi tí ìyàwó mi bá jókòó sí, ògbóni member kankan lọ́kùnrin ò lè jókòó síbẹ̀. Níbi tí wọ́n dá dé nìyẹn. I don't know about now because mo gbọ́ nínú ìtàn. Now, when it comes to the Bible, ẹ jẹ́ ká gbé gbogbo nǹkan kọ síbẹ̀ yẹ̀ wò. Ẹ jẹ́ ń fún wa lẹ́yọ kan. Torúkọ Jésù tó bá ń ṣiṣẹ́ bí wọ́n ṣe kọ síbẹ̀ in Jeremiah 8:22, ó ní promise tó wà ń bẹ̀. Malachi 3 tán fi ń gbowó lọ́wọ́ yín, ó wà ń bẹ̀. Why is it that according to that Malachi tán dẹ̀ ló gbé ọ̀rọ̀ ẹ̀ ga ju orúkọ ẹ̀ lọ, kí ló dé tí windows of heaven tí ò ṣí lórí àwọn church members, tó jẹ́ wípé lórí GO àti bishop àti pastor nìkan ni ọ̀run ti ń ṣí? Ẹ jẹ́ ká mọ̀ ti bí pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ́. Now, there are so many literatures out there that you can begin to read now. Ara wọn lélẹ̀ tí mo kà fún wa some months ago, letter of Leopold King Leopold II to colonial missionaries tí wọ́n rán lọ sí Congo in 1883 or 1884. Ó ní wípé iṣẹ́ tá a rán yín ju gbogbo ohun tó lè ṣẹlẹ̀ lọ, you make sure that interest Belgium ó ní the priority. Meanwhile, ibi tẹ́ ń lọ yìí, you are not going to tell them that there is God because they know that there is God. Wọ́n wá sọ, for example, sìn ká ní Nàìjíríà náà rán wọn sí mẹ́rin, wọ́n ní ẹ wọ́n ń pè kan lélẹ́dùmarè, wọ́n ń pè kan ní Chukwu Ebube, wọ́n ń pè kan ní Allah, whatever, gbogbo orúkọ tí each dialect lè pe Ọlọ́run. Àwọn òyìnbó fúnra wọn admit wípé a mọ gbogbo kínní kí wọ́n tó gbé rúmọjẹ wọn dé. Ó ní wípé ju gbogbo ẹ̀ lọ náà, you are making sure that àwọn ọmọ wọn, ẹ tètè arrest wọn such that wọ́n máa bẹ̀rẹ̀ sí ní tako àwọn òbí wọn. Then make them accept the fact that it is easier for a camel to go through the eye of a needle than for a rich man to enter the kingdom of God. That is how we accepted being poor. I will lift up my eyes unto the hills from whence cometh my help. Tó bá jẹ́ pé lóòótọ́ ni ìyá mi, as you are looking up, kí ló dé táwọn ń wọnú ilẹ̀ wa tí wọ́n ń pa wá ní Nàìjíríà àti Áfíríkà lénìí? We are looking up, praying, and this is the mental damage tí àwọn bàbá Adébóyè and co tí wọ́n ti ṣe fún wa. Are you understanding now? So if Bible were to be real, love your neighbor as yourself, do they love us to the extent that irú bàbá Wọlé Ṣóyínká, US ti gba visa lọ́wọ́ wọn sìn? Kí ni reason tó jẹ́ pé ìta rí lójú gan báyìí, wọ́n bà ìlú wa jẹ́ débi wípé using multinational companies? Do you know that níbi tí mo ti ń ṣiṣẹ́, ẹ má bínú o, tí oil drop bá kán sílẹ̀, you will not even know that it is oil and gas sector. Ẹ lè rí drop kankan níbi tí wọ́n take care environment wọn dé. But what are they using Shell and other multinational companies to do in Nigeria? Tá a bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Port Harcourt àti Èkó àti gbogbo riverine areas, these are the people that are telling us we should forgive. So as far as this page is concerned, we have confirmed it severally.
That irọ́ tó tó Bible àti Quran ò sí. However, we are not pushing people to say that, ó yá o, ẹ lọ bọ Ṣàngó o, ẹ lọ bọ Bàtálá o, ẹ lọ bọ Ọya. No! If you are lucky that they are still doing it in your household, you are safe because they will tell you the truth about your lineage. But fún àwa tí àgbọ́njú bá gbogbo kínní lágbolé wa, we are standing and promoting truth, love and humanity. Because when you farabalẹ̀ study the Bible, not just reading it with the sentiment tí wọ́n gbélé wa lórí ní kékeré, you will see a lot of lies, you will see a lot of contradictions. Báwo ni the same Jésù ṣe máa sọ̀rọ̀ láàárọ̀ tó dẹ̀ máa dalẹ́ tó máa change? I made a video. I said, "Jesus, no hard feelings, but I am not ready to love you as much as I love my mother, as much as I love my siblings, as much as I love my family members." And why did I say so? My sister, kí n fi kó answer mi tí mo fún yín nílẹ̀. The only reason why Jesus, according to those stories, those fictional stories, the reason why he accepted the calling of the Father is because he loved the Father so much that he would bring down all his glory, he would do everything and come to planet Earth. Kó òun wá kú ẹ̀ṣẹ̀, kú fún ẹ̀ṣẹ̀ ọmọ aráyé. Now, why would the same Jesus who loved the Father so much will be the same person telling us in Matthew 10:34 that we should hate, that he is bringing division, he is bringing sword instead of peace? Why should it be the same person teaching us this madness? Finally, do you think that the pastors don't know that they are liars? If I give you evidences of pastors who know that they are liars, only that they need to feed is the reason why they are pastors. That's the reason. And finally, orúkọ Jésù ilé ìṣọ́ agbára ni. Báráyé bá bi mí léèrè pé ta ni mo ní, máa fi gbóyà sọ̀rọ̀ wípé mo ní Jésù. Orúkọ Jésù ilé ẹ mọ àwọn orin tá a kọ ní childhood wa. Wọ́n dẹ̀ ní tó lóko ńlá bá ń dóni àmọ́ gbìn ni. Èmi ti ṣetán báyìí. Mo ti gbọ́n. I would rather extend and dispend my love for people I know that will always stand up for me. Tó bá yẹ pé Jésù really lóòótọ́, gbogbo àwọn tó ń ṣègbè nínú àwọn camp wọ̀nyí tí wọn ò rówó oúnjẹ jẹ yìí, tí wọn ò rí nǹkan kan ṣe yìí, you think that God will exist and he will have given us everything, then he will expect us to be praying unto him again? Looking, I look, lift up my eyes unto the hills, from whence cometh my help. Irọ́ tó tó láyé yìí ò sí. Anybody tó bá mọ tán pè ní plant, àwọn plant tá à ń wé ìyá mi, you will know that Ọlọ́run wà lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe tí wọ́n fi Bible àti Quran polówó fún wa. Ìṣẹ̀ṣe gan lè mọ́ polówó, wọ́n lè mọ́ adequately push it onto us the true nature and the richness of the true Elédùmarè that exists. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ jẹ́ finalize ẹ̀ báyìí. Nínú plant, Elédùmarè yẹn ṣe débi wípé àwọn cell kọ̀ọ̀kan kóra wọn jọ, wọ́n wá di tissue tí àwọn olóyìnbó pè ní xylem tissue, xylem. Xylem tissues yìí, wọ́n wá wà responsible for transferring water and mineral salt from the root to the other part of the plant. Now, ẹ jẹ́ ìyá bàrà díẹ̀. Tí wọ́n bá sọ pé soil water, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó ṣe agricultural science dáadáa, tán ṣe soil nípa soil. Hygroscopic water wà ń bẹ̀, different water. Kì í ṣe gbogbo omi tó tún wà nínú soil ló tún wà available to the plant. Elédùmarè ṣe in such a way tó pé suction pressure wà applicable, osmosis, plasmosis ọwọ́ mi ìrántí ìkejì ẹni, ó ṣe gbogbo ẹ̀ nírọ̀wọ́rọ̀sẹ̀ tá a wá ń fún ní terms lẹ́nìí. Tí xylem tissue yẹn bá ti wá gbé water àti mineral salt tán lọ sí other part of the plant, the green part of the plant, they now utilize the process of photosynthesis, diffusion. Thank you so much, Ojoge. At the end of the day, they manufacture their food, which you and I depend on today. You think that God will want us to be praying, yet he will make all of this provision? Nígbà tí oúnjẹ yẹn bá ti wá form tán in form of bóyá tuber or root or fruit tẹ́mi àti yín ń jẹ, Àwọn cell kọ̀ọ̀kan ti kóra wọn jọ gẹ́gẹ́ bí ọmọ ogun tí wọ́n ń pè ní phloem tissue. Okay, these cells are in they are responsible for transferring the manufactured food from the green parts of plants that were manufactured to every other part of the plant tí wọ́n máa store ẹ̀ sí, tó ń jẹ́ kémi àti yín jẹ fruit àti oríṣiríṣi oúnjẹ lénìí. Ẹ má bínú o. A God, a father will make all of these provisions available. Àwọn pastors á máa sọ fún wa wípé àdúrà ló lè ṣe. Why do you think I'm against the damage that the likes of Taiwo Ojo are doing? Mo béèrè ni. So go and look at all this complexity and use that to gauge the fact that a sọ pé kò sí Ọlọ́run, kò sígbà tá a sọ tá a sọ rí. We always express it here very well that a sọ pé kò sí Ọlọ́run. Fàájà movement is not saying there is no God, ṣùgbọ́n Ọlọ́run tẹ̀ ń fi Bíbélì àti Quran and partly ìṣẹ̀ṣe tẹ́ fi introduce sí wa, it is all lies, and it is the only reason why the likes of Ṣẹ́gun Adébáyọ̀ can still be standing on what they call altar of God to still be perpetrating this alleged incident, tó dẹ̀ ṣe ń porúkọ Jésù, tó dẹ̀ máa máa dúnkokò máwọn èèyàn. Ẹ̀yin náà fi ti ara yín gbọ́n tí a gbọ́ lẹ́nu. So ẹ lọ tún èrò yín pa. Ibi tẹ́ ẹ ti máa bẹ̀rẹ̀ ní wípé gbogbo ibi tí wọ́n bá ti ń pè ní gathering, church or àdúrà and everything, save yourself from this madness. Ẹ jókòó sílé yín, let love lead ilé yín. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, you have your mother, you have your father, you have your siblings. Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀. Ilé láti kẹ́ṣọ̀ọ́ ròde. It is not prayer, it is just extending your hand of love to your neighbors, to your family members. Kẹ́ ẹ wá wo ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn. Ẹ ṣe. Gold, no, glagla ṣe wà ń bẹ̀. Glagla, peace goddess, ṣé mo answer question yín díẹ̀ o? Torí time ni mo ṣe sáré gé gbogbo ẹ̀.
Ẹ just ẹ ti do ẹ the justice. Thank you so much. I really appreciate it.
You're welcome. You're welcome.
Yes, sir.
Yeah.
Yes, sir. Thank you, sir.
Glagla, lórí ọ̀rọ̀ alleged incident tí Pásọ Ṣẹ́gun Adébáyọ̀ tó ń lọ lọ́wọ́, bí mo ṣe sọ, mi ì tí ì play one third gan tán, other ones ṣì wà ńlẹ̀, ṣùgbọ́n for the purpose of our time today, ẹ kí n dánu dúró bẹ́ẹ̀ náà. Gladia, no, nobody is responding there. Ìjẹ̀ṣà man, ṣe wà ń bẹ̀?
Ẹ jọ.
Ok, ẹ fẹ́ sọ̀rọ̀?
Èmi kọ́ ọkùnrin tí.
Ó yẹ sáré sọ̀rọ̀, ẹ sáré sọ̀rọ̀.
Mo kọ́ bí èmi torí bí ṣe rí píkṣọ̀ bàbá yìí kò yé mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé kí ló ṣẹlẹ̀. Mo ṣẹ̀ débí náà ni mo fi wọlé.
Ẹ máa lọ gbọ́ lórí YouTube, àtúnlẹ̀ padà sẹ́yìn mọ́. Ẹ gbọ́ lórí YouTube tá a bá ti ṣe tán máa ṣe gbọ́. Ẹ ṣe.
Ok.
Ìjẹ̀ṣà máa ń ṣe, no, Scotec ṣe wà ń bẹ̀? Scotec ṣe wà ń bẹ̀? Scotec, ẹ ní láti unmute o. Ìjẹ̀ṣà máa ń ṣe wà ń bẹ̀?
Èmi wà ń bí, mo wà ń bí. Ẹ kálẹ́ gan, sir.
Ẹ kalẹ́, bàbá mi.
God bless you, sir.
Amen and you.
Mi ò tiẹ̀, we thank God. Mi ò tiẹ̀ gba notification, kò pẹ́ ni mo kàn rí yín pé, ah, ẹ ti fẹ́ like 25 minutes ago mo ṣe bọ́m sórí live yín. Ah, ó ga gan-an, eléyìí tó lágbára o. Ṣé máa yìí náà?
Ah.
Ah, ah.
Ṣé ẹ rí ihun tí mo sì play lẹ́nìí? Number one kékeré ṣì ni tí wọ́n allege. Àwọn tí mo play lẹ́nu tó àlọ́ mi láti early this year, ìtorí ẹ̀ máa ń wò wọ́n bá ń sọ̀rọ̀, wọ́n bá ń sọ̀rọ̀.
Mr. Roti, ẹ̀yin gan máa ń gbé nǹkan sára gan-an.
Ah. Láti early this year
Early this
ló ti wà lọ, bẹ́ẹ̀ ni.
What?
Bẹ́ẹ̀ ni.
So máa yí ṣínà bolẹ̀ fáwọn ọmọ ẹ̀lẹ̀.
Ẹ wo bàbá mi, ní tí wọ́n allege tá a gbọ́ nìyẹn. Ẹni tó dẹ̀ tó sọ gbogbo ọ̀rọ̀, ẹ̀yin náà gbọ́ conversation láàrin wọn àti another worker. Mo dẹ̀ sọ pé mi ì tí ì play one third. Bẹ́ẹ̀ ni.
Ṣáwọn náà ń jẹ́ Joshua?
Àwọn náà ń jẹ́ Joshua.
Because mo ń gbọ́ tí
Pastor Ṣẹ́gun Adébáyọ̀ Joshua ni, Pastor Joshua ni wọ́n.
Ẹ wo Mr. Rotimi, eléyìí tún gbẹnu tán, eléyìí gbẹnu tán, I won't lie to you, sir.
Ah, ẹja jókòó sílé wa ṣe ẹ lé wọn business là ń pariwo. Èmi tí mo ń sọ tán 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 ṣé tí mo ní lọ́wọ́, táwọn èèyàn bá gbọ́ 2, 3, 5%, ẹ̀mí lè ya wèrè, torí a trust nínú èèyàn ju nínú èèyàn jọ lọ́n lọ.
Àṣé mo sọ fún yín nǹkan tẹ́bi ṣe kúrò Winners nìyẹn? Ṣé mo ẹ ti gbàgbé tí mo sọ fún yín last?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sà. Ah. Táwọn èèyàn bá gbọ́ 5, 10% tí mo ní lọ́wọ́, ẹlòmíà máa sọ pé kò sí Ọlọ́run, and that is what I'm trying to prevent, tó jẹ́ kí n máa dìde sọ́rọ̀ àwọn bàbá ìsà. Ẹlòmíì máa jump into conclusion pé tó fi lè múrò àwọn bàbá ẹ̀ máa ṣerú nǹkan báyìí, kò sọ Ọlọ́run, which is what I'm guiding against in trying to encourage people pé Ọlọ́run wà sẹ́ẹ̀. Àwọn ẹni burúkú yìí ni wọ́n ń sọ fún yín wípé sẹ́ God can go to places because of their insatiable appetite for wealth and power and control. Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Ah, Mr.
Ó lágbára.
Ga gan.
Ẹ bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe, Ọlọ́run á máa fún yín ṣe sà.
Àṣẹ Èdùmàrè, bàbá mi.
Ọlọ́run á continue láti máa empower yín.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run á continue lágbára Ọlọ́run, ọgbọ́n yín, ọpọlọ ní òní dógùn lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè, àṣẹ.
God will continue to empower you. Ẹ ṣeun gan ni.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé, bàbá mi.
Mi ò ní much láti sọ lálẹ́ Ẹ ṣeun gan ni sir.
Ẹ ṣé, ó kàn yàyàn lẹ́nu ní. Ẹ ṣé, yes sir.
Ẹ ṣeun gan ni sir. God bless you, sir. Ó dàárọ̀ sir.
Ah, yes sir, yes sir, yeah.
Yes, sir.
Goal getter, ṣe wà ń bẹ̀?
Bàbá mi, bó o ní?
Ẹ wo, mo gentle o.
Ẹ gentle, ẹ ti fẹ́ pa àwọn bàbá yìí. Ẹ gentle, ẹ ti fọ bẹ́ẹ̀ sí wọn lọ́rùn.
Ẹ jẹ́ kí wọ́n lọ yíwà padà, kí wọ́n kọ ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀. Ẹ́?
Gẹ́rí, nǹkan kan tí mo kàn máa tèmi fẹ́ sọ ni wípé bí nǹkan tí mò ń bá yẹn kan sọ̀rọ̀ lánàá.
Bẹ́ẹ̀ ni sà.
Pàṣẹ ènìyàn náà láti máa lọ kú sínú church báyìí. Mo wá jẹ́ kọ́ nìyẹn mọ̀ pé ní ọ̀pọ̀ ìgbà, ẹ̀yin èèyàn, ẹ kì í fi làákàyè gbé ẹni ìwé tẹ́ bá ń kà. That is why tẹ́ máa fi ní problem. Even nǹkan kó má jẹ́ Bible, kó jẹ́ subject, another subject textbook. That is why you see some people that they are very brilliant academically, but intelligently they are zero.
Mo like ọ̀rọ̀ yẹn, ẹ ṣé.
Bíbélì sọ, Bíbélì tá a jọ ń kà yìí, ó ní àwọn èèyàn mi ṣègbè torí pé wọn kò ní ìmọ̀. Tó àwọn fúnra wọn gan ò wá ìmọ̀. Ó sọ fẹ́ yẹn lánàá, mo ní tí ò bá bí ọmọ, tọmọ yẹn wá nídìí nǹkan lọ́wọ́ ẹ̀, ṣé o máa prefer pé kọ́mọ yẹn wá bá ẹ directly, kó wá béè lọ́wọ́ ẹ̀, àbí o máa prefer kó lọ bá ọ̀rẹ́ ẹ̀, kó wá lọ sọ fọ́rẹ́ ẹ̀ pé, "Ẹ jọ̀ọ́ sá, ẹ bá mi bá daddy mi sọ̀rọ̀, mo ní ìdí kan báyìí báyìí"? Ah, ó lóun máa prefer kọ́mọ wá bá òun directly, pé kí ló tó fi máa lọ bá ọ̀rẹ́ òun. Mo ní ibi tí problem tẹ̀yìn Kristẹni ìsìn tẹ̀ ní nìyẹn. You want to go to your God that you believe is your creator through another human being. Tẹ́ ẹ̀ mọ ìhà tó ń gan fúnra ẹ̀ kọ sọ́lọ́run ní kọ̀rọ̀. Ẹ mọ ìwà tó wà lọ́wọ́ ẹ̀, ẹ̀ṣẹ̀ burúkú tó wà lọ́wọ́ ẹ̀, tó yẹ pé kò sádùúrà tó nǹkan lè gbà tọ́lọ́run lè dáhùn.
Tọ́lọ́run lè dáhùn.
Ẹ wá lọ máa bá wọn yẹn, ẹ lọ máa forí balẹ̀ fún wọn instead tó yẹ kẹ́ ẹ lọ bá Ọlọ́run directly. Mo ní ṣé kò sínú Bíbélì tí yín tó tọ́lọ́run ti sọ pé, "Come unto me, all ye that labour and are heavy laden, I will give you rest"? Kò sínú Bíbélì yìí bẹ́ẹ̀? Àbí ṣé nǹkan tó wà ní Bíbélì yìí pé, "Come unto me"?